Ẹ kú dédé àsìkò yìí jọmọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa ń jọ́ gbìdàlẹ̀ kíámọ̀. Ní ibi ìjà Sirat, nígbà tí Muhammadu bá fi wá sílẹ̀ tó bá sá lọ, wípé salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá láṣẹ Èdùmàrè. A máa máa bẹ́ bí ọ̀bẹ ṣe ń bẹ́ ni o. Gẹ́gẹ́ bí ìṣe wa, irun Jímọ̀ òun la fẹ́ kí lénìí. Àkọ́kọ́ pèrun, a ṣe kútúbà, àwa kírun Jímọ̀. Lẹ́yìn eléyìí, a gbowó mọ́ṣáláṣí, a ṣe rọ́bànà, a dẹ̀ lọ ṣìnà. Irun pípé ló kàn báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salat. Hayya ala salah. Hayya ala falah. Hayya ala falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìrun pípé lẹ́gbọ́ lẹ́nu Mọ̀kọ́dàmù Álímù ọkọ ọmọlé oníwàásí àgbáyé bàbá yín dáadáa ògbórí Álímì Álímì ọ̀dàlẹ̀ Ìlọrin, Ìlọrin Àfọ̀njá tiwa, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, èmi lògbórí ẹ̀. Ṣáájú ká tó ṣe kútúbà, mo fẹ́ play fídíò kan fún yín kẹ́ ẹ gbọ́. Lẹ́yìn eléyìí, àá ṣẹ̀ wá sọ̀rọ̀.
Lọ́wọ́ ní àbágbàlá kíkájí farúgbọ́n kíjì pa. Ìbéèrè ń béèrè o, olùbéèrè ń béèrè kí n ka bàbá mi mẹ́ta. Faruku là kọ́kọ́, Abdullahi ibn Faruku, Kọ́símù Abdullahi, Muhammad bí Kọ́símù. Gbogbo wọn pátápátá àsìlọ́wọ́n ni wọ́n, àfáà ni wọ́n. Grandfather mi wá láti Kánò, òun lọ lọ Lẹ́sà, ìmọ̀ wa ń kọ́ wọn kéwú sáwúrè Lẹ́sà, ní sì máa tóbi. Òun ló fóbìnrin lọ́sọ̀ọ̀nà wa di Yorùbá. Bí wọn bá wá ń kí ó kìlẹ̀ wa ní oníkìjìpá dé o, Gàmbàrí dé o, Oníkìjìpá lọ kọ́ àwa o, Ìjẹ̀ṣà lọ kọ́ àwa o. Ibi tó ṣe jihadi lọ, tó ṣe jihadi lọ, tí wọ́n wá fún lóbìnrin lọ́sọ̀ọ̀nà wa di Yorùbá. Gbogbo wọn pátápátá àṣìlọ́wọ́n ni wọ́n, àfẹ́ ẹlẹ́sìn ni wọ́n, kódà ọlọ́lá tún ni wọ́n, ọlọ́lá tún ni wọ́n. Ojú wo ni wọ́n sì parẹ́ nulẹ̀ níbi àti wọ́n ti kọ̀ parẹ́.
Ẹ̀yin ará, ṣé ẹ rójú ayé àbẹ́ ẹ̀ ráyé? Gbogbo ariwo tí Mọ̀kọ́dàmù ń pa wípé Fúlàní fẹ́ gbalẹ̀ wa, kí àwa Yorùbá fura, ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Suleiman Farouk Kíríjìpá, bàbá aládò, ọmọ bàbá aláṣọ òfì, ọmọ Fúlàní ni. Ẹ wo ogunlọ́gọ̀ wọn bí wọ́n ti ṣe gbalẹ̀ lọ́wọ́ wa. Báwo ló ṣe wá jẹ́ pé Fúlàní ni àwọn ará Ìlọrin yàn láti jẹ mufti ìlú wọn? 6,019 compound names ló wà nílọrin, 92 of which ló jẹ́ ti Fúlàní nílọrin. Gbogbo ìtókù pápátá ọmọ káàárọ̀ òjíire ni. Ìwọ yọ 92 kúrò nínú 6,019, kó wá wo ohun tó fún ẹ. So báwo ni ilẹ̀ káàárọ̀ òjíire ṣe máa pọ̀ tó yẹn nílùú Ìlọrin tí wọ́n ti ń jẹ emir yìí, tó wá jẹ́ pé ọmọ Fúlàní tó jẹ́ Farouk ni wọ́n wá yàn ní mufti lé wọn lórí? Ṣé kò sí àwọn ọmọ káàárọ̀ òjíire nílùú Ìlọrin tó lè jẹ́ mufti ni? Ìtumọ̀ mufti ni olórí ọmọlé kéwú, kò sí nǹkan méjì, Arabic lásán ló fi pè. Kí lẹ rò pé ó fà á tán fi yan Fúlàní láti jẹ́ mufti lé ogunlọ́gọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire lórí ní ìlú Ìlọrin? Ìwọ náà béèrè lọ́wọ́ rẹ̀. Ṣé kò sí Haúsá kankan nílẹ̀ Haúsá mọ́ ni tí ẹ ò lè fi rí ẹyọ hóró Haúsá kan tó jẹ́ president wa rí látòkè ọya, àyàfi Fúlàní yìí? Ẹ̀yin ẹ lọ wo gbogbo àwọn senator ilẹ̀ Haúsá, Fúlàní ni wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ ni Fúlàní ò tó 5% population nílẹ̀ Haúsá. Fúlàní yìí náà kan náà ni ò jẹ́ kán gbádùn ọ̀túnla mẹ́wàá. Kò sí nǹkan méjì.
Ìsìláàmù ní, nítorí pé ẹ̀yin nígbàgbọ́ náà Allah, Muhammadu, àdìsí ọ̀hún, ọjọ́ kẹyìn inú àtàlùjọ náà yẹn o ní ò jẹ́ kẹ́ ẹ ríran rí ogun tó ń jà yín nílé ayé, táwọn máa máa hùwà burúkú, tẹ́yìn máa máa fojú ẹ̀sìn wò, tó yẹ kẹ́ fojú pé wọ́n fẹ́ fi ba tiyín jẹ́ wò, tó dẹ̀ ranjú ẹ̀ kò ń gbà kalẹ̀ bí ojú àlá báyìí, tó dẹ̀ ń fojú ara ẹ rí ewu tí kìíní yìí ń kó bá ẹ. Àmọ́ nítorí pé o ti gbẹ̀sìn yẹn, kò jẹ́ kọ́pọ́ lẹ ṣiṣẹ́ mọ́. Gbogbo ìrònú ẹ̀ náà ní Kùránì àtàdísì náà ni wàá ṣáà rí kankan fi wé. Báwo ló ṣe wá jẹ́ tí gbogbo àwọn àáfàá ilẹ̀ káàárọ̀ òjíire tó fi jẹ́ Fúlàní? Kí lẹ rò pé ó fà á? Báwo wá ni gbogbo àwọn ìmáàmù ilẹ̀ káàárọ̀ òjíire ṣe wá jẹ́ Fúlàní? Ǹjẹ́ ẹ̀yin náà ti wá rí i pé ìjẹ́ Yorùbá ara Àbíbù ọmọ Babalágége tí wọ́n kàdó ẹni wọ́n kó àdó sí lápò yìí, ìjẹ́ Yorùbá ìjẹyọ síta ló fi tètè cast Farouk yìí kọjọ́ tó wọnú, nítorí pé ó ti ń àfẹ́ẹ̀tì òun náà, ó ti rí àṣírí pé Fúlàní ti fẹ́ gbalẹ̀ wa. Yorùbá ẹ̀ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Gbogbo indices yẹn náà là ń rí yìí, ó ti ń fojú hàn. Eléyìí ò dẹ̀ ń ṣe pé nǹkan kan ń dún fèkèfèkè, ó ti ń fojú hàn báyìí. Ẹ̀sìn ìmàle yìí, àwọn baba ńlá kú baba wa, wọ́n ti lé wọn wọgbó, wọ́n ti lé wọn wọ̀gbẹ́ láyé ìgbà yẹn tí wọ́n gba Ìsìláàmù láàyè. Wọ́n wí ọ̀dì ọ̀dà, wọ́n ṣáà wá ọgbọ́n ọgbọ̀ọgbọ́n, wọ́n rápálá wọ àárín wa, nítorí pé wọ́n gbé wá lógun tẹ́lẹ̀tẹ́lẹ̀ fáwọn bàbá wa ni. Àwọn yẹn pa wọ́n pakúpa, wọ́n lé wọn padà dànù sí Sókótó. Wọ́n lọ change tactics, wọ́n bẹ̀rẹ̀ sí ń wá bá wa ṣòwò, wọ́n ń dọ́gbọ́n ṣe, wọ́n dọ́gbọ́n kó jọjọ, wọ́n ń ṣe. Ọwọ́ wa ló kù sí. Àwọn baba ńlá wa yẹn, wọ́n ti ṣe ìtàn lè ṣe wọ́n lọ. Generation tó tẹ̀lé wọn náà ṣe ìtàn lè ṣe wọ́n lọ. Ṣèbí generation tàwa yìí náà sì, táwọn ò bá ṣe ohun tó yẹ ká ṣe, àwọn generation mẹ́rin márùn tó ń bọ̀ lẹ́yìn náà máa padà máa gbé wa ṣépè ní pé àwa la fà la kó àwọn sínú oko ẹrú. Ìgbà yẹn pọ̀ wá ní bóró mọ́. Generation tiwa yìí nìkan ló kù kí wọ́n fi conquer wa tán, nítorí àwọn ọmọ obìnrin sí wọ́n ti ń da ẹ̀kú bò wọ́n lójú, wọ́n ti ní káwọn ọmọ ẹ má dọ̀bà, wọ́n ti ń kọ́ àwọn ọmọ ẹ lè kíw kọ́ má dọ̀bálẹ̀ fún ẹ mọ́, kọ́ má kúnlẹ̀ fún ẹ mọ́, wípé ìwọ ìyá tó tọ́mọ tọmọ dàgbà, pé tó bá ti wá di pé ọmọ ti dàgbà, ó ti di àáfà, ọmọ wa ra mílìkì agolo mẹ́ta, bíi Three Crown ni o, àbí Peak Milk ni o, àbí bóyá Dano dẹ̀ ni o, mi ìmọ̀ àwọn mílìkì tẹ ní Nàìjíríà yẹn, kó ṣàrà ẹyọ hóró mílìkì mẹ́ta kó wá fún ẹ wípé òun ní ẹ̀san ọmú tó fóun mú kékeré. O ò dẹ̀ ní rọ́ ọmọ yẹn mọ́. Ìwọ bàbá, tó bá ti da ẹ̀kú lé ọmọ yẹn lórí, wọ́n máa sọ pé ó dé ìwọ̀ fún ẹ, ò lè rọ́ ọmọ yẹn mọ́, ó dá lè kí á mọ̀ kẹ́ tó pàdé. Ò ní fojú ara ẹ kan ọmọ ẹ mọ́, nítorí pé ìwọ́jọ́ ọkùnrin, ọmọ ẹjọ́ obìnrin. Ìyẹn ọmọ tí wọ́n fẹ́ ẹpọ̀n ẹbí tó tọ́ dàgbà, tó náwó lé lórí, kí èèyàn kan wá fi ẹ̀sìn àìjákẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ̀yin ò rí pé ìwà tọ́ọ̀gì lélẹ́yìí ni? Ṣé ẹ̀yin ò rí pé ìwà kí ayé bàjẹ́ lélẹ́yìí ni? Ṣé ẹ rí ní? Àbíbù Babalágége ó tètè pariwo síta wípé kí ni Farouk Kíjìpá fẹ́ pa àwọn dànù, wípé kí ni ó kó àdó sóhun lápò ló paralyze òun. Ó tètè ó ti rí àríṣà pé kí ni o, wọ́n fẹ́ gbalẹ̀ wa, àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ Yorùbá, ló fi tètè bá ti Farouk jẹ́ níta gbangba. Ọmọ Ọ̀yọ́ ni Ádámù ẹ̀rú àlá pàtàkì tó gbèrè ní Abdullahi Ali lórí, tó jẹ́ bàbá Àbíbù Mọ́ríkàsì. Ọ̀yọ́ ni wọ́n ti lọ tẹ̀dó sí Ìlọrin, nítorí pé láyé ìgbà yẹn wọn bí ìwọ ọmọ Yorùbá kan dáa kó sọ pé òun ṣe mùsùlùmí, àwọn bàbá wa ó pa ẹ́ dànù ni, àbí kí wọ́n lé ẹ kó ń lù. So àwọn tó wá fẹ́ ṣe Ìsìláàmù gbà yẹn, níṣẹ́ ni wọ́n ń kúrò ní ilẹ̀ Yorùbá tó lọ ń tẹ̀dó sí Ìlọrin, torí kò sọ́ba kankan nílẹ̀ Yorùbá tó máa gbà pé ẹ ìwọ kan òun forí dólẹ̀, òun ga fúrọ̀ sókè yẹn, wọ́n máa ṣá ẹ ládàá mọ́bi tó ti ń gàdí sókè yẹn, ìdí yẹn ló máa pín sí méjì pẹ̀lú àdá. So gbogbo wọn migrate ńgbà yẹn, Ìlọrin ni wọ́n ti lọ ń ṣe kí ni, lọ́ ti lọ ń darapọ̀ mọ́ wọn. Ìdí nìyẹn tó bá ń gbọ́ pé ibì kan láti wá, àmọ́ ọmọ Ìlọrin ni wá, ibì kan láti wá. Àwọn tí àwọn bàbá wa ò jẹ́ kí wọ́n ṣe Ìsìláàmù ńgbà yẹn lọ́ fi kókó òǹlù tó lọ ṣe kí ni, tó lọ tẹ̀dó sọ̀hún. Kẹ́ lè mọ̀ pé àwọn bàbá wa yẹn náà, wọ́n ń ṣẹran rírọ̀, wọ́n ń ṣe mógùn, wọ́n ń ṣe bọ̀lọ̀. Àwọn tí wọ́n wá ṣe kí ni, tí wọ́n wá kò lára wa, tí wọ́n lọ kọ́ ẹ̀sìn ìmàle ńgbà yẹn, àwọn yẹn náà lọ tún dọ́gbọ́n padà wọ̀lú, tó ń kọ́ àwọn ọmọ wọn dé, tó ń dá ìlú tù, tó ń mix, tó ń fẹ́ wọn lọ, tó ń fẹ́ wa lọ́mọ obìnrin, tó ń fẹ́ wọn lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni Islam ṣe gbé ló ṣe ń gbé lọ. Mo fi ń tẹnumọ́ fún yín pé ni mo ṣe ń tẹnumọ́ fún yín wípé kí ni, ẹ yé fi ọmọ yín fún mùsùlùmí fẹ́ mọ́, àáfàá kankan ẹ má fún ọlọ́mọ fẹ́ mọ́. Bọ̀ èyíkéyìí tá a bá ti rí nínú ìmàle tó ti ṣe òǹgbọ̀n bí òǹgbọ̀n òbúkọ, ẹ pé ó ṣàkànrí jọajọa tẹ́tí rí rùngbọ̀n lẹ́nu ẹ má fi ọmọ yín fẹ́ mọ́, ọ̀tá yín ni. Yóò kọ́kọ́ máa fẹ́ yín lójú, yóò máa rẹ́rìn ṣíṣìṣìṣì bí wèrè tí wọ́n fún búrẹ́dì, yóò máa rẹ́rìn bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ìwọ jẹ́ kó gbọmọ lọ́wọ́ ẹ̀ tán, gbà ló máa mọ̀ pé ọmọ ta ni wọ́n. Ẹ̀yin náà ṣáà ti rí wípé àwọn ara wọn náà ni wọ́n ti yá ń sáré ba tara wọn jẹ́ lórí Sharing formula. Gbogbo ìtàbíbu yìí náà ń ṣe yìí náà kò ń ṣe bí ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, torí ìtọ̀kítọ̀ lòun náà pa ẹ̀ adáńdáwà kan láti wá Yorùbá ẹlẹ́bọ ni wọ́n kankan títí ẹ̀ náà wà lára ẹ̀. Àmọ́ eléyìí tó ṣe yìí, màálù tó súnké ni, ìdùnnú alápàtà ni. Àwa ní ká wá ṣe làákàyè bó ṣe ń bára wọn jà tó ń túra wọn láṣìírí síta yẹn, ká máa di àwọn òótọ́ mú, nítorí pé nínú ọ̀rọ̀ tó ń sọ, àwọn àṣírí tó máa liberate ilẹ̀ Yorùbá wà nínú ọ̀rọ̀ yẹn. No matter what, ṣèbí àwọn yìí náà lọ́jọ́ di kákádì kókó tó dé pàǹpà lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire tó gang up lé wa lórí. Òṣì ọ̀rẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire tí ń ba tiwọn jẹ́, ó ti ń tú wọn láṣìírí. Àwọn àgbà bọ̀ wọ́n ní tigi tọ̀pẹ̀ òun ni wèrè máa ń ṣóbó hàn. Àṣírí ẹ̀yin àfa ilẹ̀ káàárọ̀ òjíire, àṣírí yóò níbò. Tí ẹ bá ń dín wájú, yóò máa jò lẹ́yìn ni. Tí ẹ bá ń dín lẹ́yìn, yóò máa jò níwájú ni. Kò sí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú láti dí ìgbésí ayé yín tó, yóò ṣáà máa bẹ́ńbì kan tí yóò máa jò ni. Ìmọ̀tún ìmọ̀jọ, ìmọ̀ yín ò ní dalẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire bẹ́ẹ̀ ṣe ń pé bíríkótó pé bíríkòtò. Wọ́n ní igi tó dáríjọ láàárọ̀ máa pè dìtẹ̀ àrò, eérú ni ó fi wọ́n hàn pọ́n wáyé rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín ṣe máa máa jẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹni àìjírí, ẹ̀yin ẹni àìjíkò, ẹ̀yin ẹni àdánù, ẹ̀yin ẹni ègbé, tẹ̀dí kákádì kúkú, tẹ̀dí pàǹpá lórí ọ̀rọ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin àfáàyè àrọ́mọdọ́mọ yín, ajá ni ó jòkun wọn. Ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Tẹ bá ń ṣoore báyìí, ẹ máa máa tẹ́ ni. Gbogbo tẹ bá ti ń dáwọ́lé báyìí, kò ní máa yọrí sí rere ni. Nítorí pé kí ni ìṣẹ̀lẹ̀ pé bíríkótó tẹ pé bíríkótó tẹ wá fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilé oúnjẹ, ẹ fẹ́ pín wa mọ́wọ́. Ẹ̀yin ará, gbogbo awuyewuye tó ń rú láàárín bàbá Aládò Farouk, ọmọ bàbá aláṣọ òfì, ọmọ ọmọ bàbá Fúlàní, àti Dẹ̀ǹdẹ̀wùrẹ̀ Habibu Ádámù Abdullahi Ali lórí wọn, èyí tí wọ́n ju àdó sí lápò. Rògbòdìyàn yìí kò dá lórí nǹkan kan tó ju ọ̀rọ̀ ṣẹ̀ríà lọ. Ẹgbàá mi sọ fún yín. Àwọn ará bíi wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń tẹ bọ́tìn ṣẹ̀ríà yẹn gidi gan ni. So wọ́n ti ń position ara wọn lórí ẹni tó máa jẹ olórí, torí pé 2027 tẹ́yìn ń wò yẹn, ṣe mọ̀ pé Nàìjíríà máa ṣe election gbà yẹn, presidential táwọn tí Tinubu máa lọ ẹlẹ́ẹ̀kejì. Nàìjíríà máa gbóná gan 2027 yẹn. Wọ́n fẹ́ gbé àwọn olóṣèlú wa ní papámọ́ra láti fi ṣẹ̀ríà kọ́ wọn lọ́rùn, tó bá mọ̀ wípé àwọn nídìí ìbò wọn. Gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ̀, nǹkan tó bá máa mú olóṣèlú win ní election, òun ló máa ṣe, òun ló máa faramọ́ o. Àwọn ọmọ wọn, ẹbí wọn ò sí ní Nàìjíríà, kò bá bàjẹ́, kò kàn wọ́n o. Ẹ jẹ́ kí gbogbo wa tètè máa mọ̀ báyìí wípé àwọn olóṣèlú yìí, ó ṣeé ṣe kí wọ́n dance to the tune of these affairs lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà o. Ìjà àwọn méjèèjì, bàbá ìyẹn Farouk bàbá Aláàdó àti Dẹ̀ǹdẹ̀wùrẹ̀ Àbíbù èyí tọ́jú àdó sí lápò, ìjà lórí ẹni tí yóò jẹ ìmáàmù lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà ni. Ṣẹ̀ríà yẹn ló fi fẹ́ gbalẹ̀. Ẹ wo ibi tí ẹ̀sìn ìmàle tó wọ̀ wá lára dé kí a tó sọjí wípé nǹkan ti ṣe wá nílẹ̀ wa. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Yorùbá, ẹ jí. Yorùbá, ẹ sọ̀rọ̀ sókè. Yorùbá, ẹ jẹ́ ká jọ ṣera wa lóṣùṣù ọ̀wọ́ o. Ẹ jẹ́ kí gbogbo wa máa pariwo kiri lórí wípé àfẹ́ ṣẹ̀ríà. Ẹnikẹ́ni tí ìwọ bá ti pàdé tó bá tó jàjà láǹfààní láti bá jókòó báyìí, tètè máa pariwo fún pé ṣẹ̀ríà kan wà ń ta o, torí àwọn èèyàn ń kàròyìn bìtìbìtì Nàìjíríà yẹn kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ get ara ẹ̀, kò tiẹ̀ mọ nǹkan tó ṣẹ̀ríà jẹ́. Ó kàn wọ́n ti sọ fún pé ṣẹ̀ríà dáa, òun náà kọ̀ dẹ̀ wò pé ó dáa. Tètè máa pé kó máa ṣàlàyé ohun tí ṣẹ̀ríà kó sínú fún un, wípé ṣẹ̀ríà máa ń sọ ìlú dahoro ni. Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá dahoro látara ohun àlùmọ́nì wa tó wà nílẹ̀ wa. Àwọn Fúlàní ò níran, àwọn ló ń gbé ṣẹ̀ríà bọ̀. Kùránì ni wọ́n ń lò fún ṣẹ̀ríà. Gbogbo nǹkan tó wà nínú Kùránì ni pé kí ẹbí máa para wọn tí wọ́n bá kí ń ṣe ẹ̀sìn kan náà, kí wọ́n máa dẹ̀gíra wọn lápá lẹ́sẹ̀, fọ́ra wọn lójú dànù. Inú Kùránì ló wà. Ẹ jọ, kí la ní ìṣẹ̀ríà fún gangan? Ìlú àwọn ọmọ ya máa wọ dúdú kiri ìlú, wọ́n wá di eégún, wọ́n máa bójú kiri. Wọ́n á sọ wọ́n di Afghanistan, Iraq, Iran, Yemen, Palestine, Syria, Sudan, Somalia. Ẹ lọ wò gbèsè ayé wọn. Somalia, Islam ti bà tiwọn jẹ́ débi pé ẹ̀mí wọn ti bàjẹ́, ayé wọn ti ta. Àwọn náà ti ń fẹ́ máa sá fún Islam díẹ̀díẹ̀ báyìí, àmọ́ wọn ọ̀rọ̀ gbọ́ndá sí mọ́ ẹ̀pà òbóró mọ́. Tó bá ti di pé wọ́n ti gbé ṣẹ̀ríà lé yín lọ́wọ́ nílẹ̀ Yorùbá, wọ́n máa sọ fún yín pé Western education is haram. Wọ́n á sọ fún yín pé kí ẹ bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ ìyàwó mẹ́jọ mẹ́wàá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa yín láṣẹ kí àwọn ọmọ yín, ọmọ ọdún 6, ọmọ obìnrin, kí wọ́n tètè lọ ilé ọkọ. Ẹjọ́ ìgbà tí ọmọ tiẹ̀ bá kẹ́rù sọ́kọ̀ tó gba ilé ọkọ lọ lọ́mọ ọdún 6, kí ni kókó ọmọ tó bí gangan? Ìwọ náà kàn imagine Bí ìgbésí ayé tiẹ̀ ṣe máa padà rẹ̀. Ṣẹ̀ríà tó máa sọ fún ẹ pé ẹ kò máa dó ìyá tiẹ̀ nínú ṣẹ̀ríà, wọ́n lè dó ẹ ní wòdì, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣẹ̀ríà máa sọ fún ẹ pé ẹ kò máa dó àgùntàn, ewúrẹ́, ọ̀bọ, ajá, ewújù, ìgalà, ọ̀kẹ́rẹ́, nǹkan kan, o lè dó wọn nínú ṣẹ̀ríà Islam. Ṣé ìdí tí bàbá Aládò Suleiman Farouk Kíjìpá, ọmọ bàbá aláṣọ òfì, ọmọ Fúlàní, ṣe fẹ́ pa Àbíbù dànù, ṣó ti yé yín báyìí? Torí pé Àbíbù yẹn ó ń dí wọn lọ́wọ́ iṣẹ́ lórí ọ̀rọ̀ gbígba ilẹ̀ Yorùbá tán yányán. Ṣe hàn pé ọmọ Ọ̀yọ́ lòun ní bàbá tiẹ̀ ẹ ò, Ọ̀yọ́ ni wọ́n ti múùfù lọ sí Ìlọrin ní Àbíbù yẹn. So ìjẹ́ Yorùbá ṣì wà lára ẹ̀, òun mí sì mọ Fúlàní, àmọ́ Farouk ọmọ Fúlàní lòun ti àárín yẹn ti yé yín. Ṣe hàn pé Àbíbù náà máa jàjà pé àwọn èèyàn òun lélẹ́yìí, ẹ̀ lè sọ wọ́n dẹrú. Wọ́n jọ understand nǹkan tó jọ ké, tó wọ́n jọ lọ lé kéwú ni. Àwa náà ti lọ lé kéwú àti ráṣìírí ọ̀rọ̀ yìí la fi ń pariwo. Torí pé bóyá torí pé àwọn ò fi Ìsìláàmù jẹun, àfi Kùránì, alámọ̀mọ́dù, àdìsí jẹun, ìdí táwa yìí náà lè fi sọ̀rọ̀ sókè yẹn. Ìbá ṣe pé àwa yìí náà ń fi jẹun, tí mo mọ̀ pé tí n bá sọ̀rọ̀ sókè, gbogbo àwọn kọ́sọ́mà tó ń tẹ́wọ́ sí mi, gbogbo wọn bẹ̀rẹ̀ sí já, ebi máa bẹ̀rẹ̀ sí pa àáfàá nìyẹn. Ó di kí àáfàá lọ máa gbé blọ́ọ̀kù ní sáìtì, káàfàá lọ máa ṣe jọ ẹ máa mi ní lè sọ̀rọ̀ sókè, wọ́n á máa mọ̀ òótọ́ ọ̀rọ̀, àmọ́ mi ní sọ. Ẹni tó bá tún fẹ́ sọ, wọn máa gbógun tì. Màá ṣàbọ̀yàwó, máa bọ̀, màá san bíù síbi kan dẹ̀ lówó tí gbọ́dọ̀ wà mí níṣẹ́ mi lábọ̀. Kéwú ni mo lọ ké, kò sí tí kéwú lè dà. So báwọn mi ní fẹ́ sọ tòótọ́, ìdí nìyẹn. Kò sí àáfàá tí ò mọ òótọ́ ọ̀rọ̀. Ẹnu ẹni tó ti máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ ni ẹni tí ò bá fi kéwú jẹun yóò sọ̀rọ̀ sí tọ́rọ̀ wa tójú ẹ̀ bá là. Bí ọ̀rọ̀ ṣe wà báyìí, Àbíbù yẹn ò gbọ́dọ̀ kú o. Àwa ọmọ Yorùbá a nílò láti máa ṣèwúre fún Àbíbù gan ẹ pé kó lè ní ẹ̀mí gígùn láti bá wa tú àṣírí tó wà láàárín àwọn olórí burúkú yìí síta dáadáa. Ẹ rí i pé àwọn tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tó ń dúró lẹ́yìn Farouk baba Aládò, Suleimanu Kíjìpá ọmọ Fúlàní, gbogbo àwọn tó ń dúró lẹ́yìn ẹ̀, tó ń gbèjà ẹ̀, Fúlàní ni wọn. Àwọn tó jẹ́ Yorùbá tó yẹ kó dúró sẹ́yìn Àbíbù, wọ́n ń fold, wọ́n ń ká, wọ́n ń wá emotional, wọ́n ń sá pamọ́ nítorí nǹkan fẹ́ jẹ. Àwọn yẹn ni àríjẹ nídìí màdàrú, nítorí pé ọmọ àlè ni wọ́n, elébi ni wọ́n, ọmọ ìrankíran ni wọ́n, ìran wọn ò dáa, wọn ò sunwọ̀n, ọmọ ẹrú ni wọ́n, ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dálẹ̀ yóò balẹ̀ lọ. Ìwọ tó o bá lọ ń ta ìran ẹlẹ́rú fún Fúlàní, tó ń ta, tó ń kó wọn lẹ́rú fún Lárúbáwá látara pé òun rí nǹkan kan tí ò ní ìtumọ̀ jẹ́ ń bẹ̀, ẹkún alẹ́ ni. Ìwọ náà kàn wò ó fúnra rẹ̀ kó jókòó. Ṣé tí ẹ̀sìn bá nítumọ̀, ǹjẹ́ wọ́n á gbé wá fún yín nílẹ̀ aláwọ̀ dúdú tó ń pè láfíríkà? Ilẹ̀ aláwọ̀ dúdú tó jẹ́ wípé àwọn òyìnbó àti Lárúbáwá wọ́n nífẹ̀ẹ́ láti máa kó wa lẹ́rú ní kòkúkò. Ẹ̀yin ni wọ́n fẹ́ kí ẹjọ́ wọnú àlùjọ náà lójú tí a bì, torí ẹ̀yin kan wà, ẹ wà so emotionally attached mọ́ ẹ̀sìn, torí pé ẹ ti lérò lọ́kàn dìndìnrín yín wípé kí ni ẹ̀yin lẹ jẹ́ ẹrú aláàgídí, ẹ fẹ́ lọ dó 72 virgins lọ́run. Kò sí virgin kankan lọ́run. Àwọn virgin tó fẹ́ dó wọ́n wà ní ayé yìí, báwo lẹ wá lọ́run? Ìwọ náà kàn tẹ ìjókòó kó rò pé ọ̀run tó ń sọ yìí, tó bá rí bẹ́ẹ̀ ńkọ́? Ó kàn wáyé asán. Mo fẹ́ bi ẹ́, báwo ni wọ́n ti ṣe mọ̀ pé kò ṣe pé ilé ayé kan ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti wá kú lọ́hùn yẹn, tó wá wá sí bíbá kó wá gbádùn, tí ìwọ wá sọra ẹ dìdàkudà látara pé iṣẹ́ gidi tó yẹ kó ṣe, nítorí pé iṣẹ́ yẹn ò ní jẹ́ kó kírun, ló wá di joinman oko bíríkìlà, ló wá di motorboy lẹ́yìn onítírélà ọmọ Haúsá, ló wá dìdàkudà káàkiri ìlú? Nítorí pé kí ni àwọn iṣẹ́ yẹn, iṣẹ́ báǹkì, iṣẹ́ ọ́fíìsì, iṣẹ́ tó pọ̀ ṣò ní jẹ́ kó ráyè sí àlá. Wọ́n dẹ̀ ti sọ fún ẹ pé ayé bíntín láyé pálí, ayé ìjámọ̀ kankan. Saudi dẹ́ àwọn máa sọ owó jọ ń tiwọn. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé bíntín láyé. Ìwọ wọ́n kó owó jọ, owó tó yẹ kó fi ṣòwò, kó jèrè, kó ṣoríire, kó lálùbáríkà, kí ọ̀pọ̀lọpọ̀ àgbéga wọnú owó ẹ̀. Ìwọ wá pa owó yẹn jọ, 20 million, wọ́n gba Saudi lọ fẹ́ lá òkúta. Wọ́n wá dé Mọ́kà, wá lọ lá ẹnu sí òrà rẹ̀ òkúta, òsì ẹnu dé òkúta. Wọ́n wá ń pariwo pé kí ni kí àlá fún ẹ ní owó, irú owó Dangote. Ìwọ fẹ́ kọ́lé sórí omi, ó fẹ́ ralẹ̀ sórí omi jọ. Ṣé 20 million tó fi lọ àjì, ṣé ò lè lọ deposit owó ilẹ̀ orí omi ẹ̀? Ṣé 20 million tó kó lọ tó fi lọ àjì, ṣé ò lè lọ fi bẹ̀rẹ̀ owó ní Dangote yẹn? Ò lówó ju Dangote lọ. Ìwọ wá lọ sí ìdí òkúta, ìwọ wá ń pe Ọlọ́run ní ìdí òkúta. Ṣé ẹ̀yin èèyàn, ọpọlọ yín kú ni? Ṣé ẹ nírònú ni? Èyí ó dẹ̀ máa kọ́ ẹ máa parẹ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin náà wulẹ̀ mọ̀ bókúta lẹ̀ ń sìn, ẹ kàn ń dín bọ́ ni. Ìdí nìyẹn tó pé tí èèyàn bá ń sọ fún yín, ẹ bá máa ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń sọ ìsọkúsọ ni, nítorí pé ẹ fẹ́ káṣírí ọ̀rọ̀ yẹn tú.
So tí èèyàn bá kàn ń la ara ẹ̀ lóògùn, kó máa fi ojoojúmọ́ ṣe àlàyé. Allah náà ti sọnù Kùránì pé òun ti fi òdìdí dí àwọn kan létí, tóun ti kàn gímọ, tóun ti kàn pa, kò sí tẹ̀lé sọ́tọ̀ máa gbọ́. So ara wọn ló jẹ́. O kúrò ní ìlú ẹ, o lọ, o fònà gà, o lọ ilẹ̀ Kùrẹ́ṣì ní Mọ́kà lọ́wọ́, lọ ńlá òkúta, ó wá ń pariwo pé kí ni kí Ọlọ́run wá gbàdúrà tiẹ̀, àdúrà tí wọ́n ń tọrọ nídìí òkúta. Ìwọ wá rí èèyàn tó gbé Ògún kalẹ̀, tó mú ajá tó bẹ sójú Ògún, tó ń tọrọ nǹkan túrúdà Ògún yẹn, ẹ̀yin máa sọ pé ṣíríkù. Nínú tó ń ṣe àti tí wọ́n lọ ṣe, kí ni ìyàtọ̀? Ìyàtọ̀ ni pé ọmọ ọkọ lòun, òun bọ nǹkan tí wọ́n ń bọ nínú ìran tiẹ̀. Ọmọ àlè nìwọ, ìwọ lọ fònà gà, wọ́n lọ ń bá àwọn Kùrẹ́ṣì ṣe kí ni, òun lọ ń bá wọn bọ ohun tí wọ́n ń bọ. Ń fẹ́ bí ẹ ṣé àwọn Lárúbáwá tí wọ́n rí yẹn, ìwọ lè gbé bóyá Ọ̀ṣun ni o, àbí Ọ̀rúnmìlà ni o, àbí Ẹ̀yọ̀ ni o, kí wọ́n sọ pé ó fẹ́ gbé lọ sí ilẹ̀ Lárúbáwá pé kọ́ máa accept ẹ̀ pè lọ́wọ́ rẹ̀. Ṣé Lárúbáwá lè accept ẹ̀? Kó a máa sọ fún wọn pé tó bá ń ṣe, wọ́n máa rọ́rùn wọ̀ nǹkan kan. Ṣé Lárúbáwá máa dẹ lóhùn wọn nípa ẹ̀? Wọ́n yọ ìdà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n bẹ̀ lórí, nítorí pé wọ́n máa sọ fún ẹ wípé kí ni ìwọ fẹ́ wá tákù Kùránì ọwọ́ àwọn nǹkan tọ̀ wọ́n wọ̀n níjùnú. Ṣé Kùránì táwọn wo mọ́ yìí tí wọ́n kọ̀ tí wọ́n jù lẹ́yìn, ṣé òyìnbó ló ní Kùránì àbí èèyàn dúdú? Àwọn ló ní nǹkan wọn. Ìdí nìyẹn tó fi wo mọ́ Kùránì wọn. Ntí tó bá jẹ́ ti Lárúbáwá, tó bá ti dé ilẹ̀ Lárúbáwá rí, kò sí ìjà tẹ́fẹ́ o lè bá Lárúbáwá jà nínú ìlú ẹ̀. Yóò máa sọ pé ìlú òun mà ní bíbá ẹ̀, o ò mọbi tó wà ní inú ìlú òun mà lọ ti wá bá wọn. Nǹkan wọn, gbogbo nǹkan wọn ló máa ń jọ wọn lójú, o lè bá wọn fà á lórí nǹkan wọn. Àwọn ló ní Kùránì, àwọn lòjíṣẹ́ dégbẹ̀yìn fún. Òjíṣẹ́ tiẹ̀ ti wà nínú ìran ẹ̀. Ìwọ ló yọ ọmọ àlè tí nǹkan tiẹ̀ ò jọ ẹ́ lójú, tó gbélé báyìí, tó lọ fún ọ̀gá lọ bẹ́ sí ẹ̀yìn òjíṣẹ́ Kùrẹ́ṣì tó lọ tò sí. Wọ́n wá ń control life tí ẹ̀ tó dé Mẹ́kà ọ̀hún, wọ́n máa ṣe ń ṣekúṣe. Ọ̀tọ̀ ní abẹ́rẹ́ tó máa fún yín pé kókó tí yín máa ṣiṣẹ́. Oríṣiríṣi ìwà jákujàku ló ń ṣe fún yín bẹ́ẹ̀ nígbà tó ń pè yín. Ìwọ wàá máa pariwo pé ìmàle gidi ni ẹ́, bẹ́ẹ̀ dẹ̀ ni ìwà ẹ̀ ò dá sí ará ilé ará òde. Bó ṣe máa lọ yọ́dókó ló wà ní gbogbo ọpọlọ ẹ. Ìwọ obìnrin mò ń bá sọ̀rọ̀, onírànú ara ẹ̀, wọ́n ló ń fi nose ring símú, dẹ̀ǹdẹ̀wùrẹ̀ òpónú ọkọ tiẹ̀, amọ́kúnmẹ́kọ afọ́fúngbẹ́mọkọ tiẹ̀ náà, òun náà máa fẹ̀yìn bí yín àwàwà ọ̀dẹ ara ẹ̀, torí pé ìwọ jẹ́yà ti fi fọ́tò ìwà àti ẹ̀ ṣe DP lórí Facebook àbí nǹkan kan, ó ti wo pé ẹ̀hẹ́n, ó ti ṣó gbogbo ayé pé ó ti lọ́kọ nìyẹn. Wọ ọ̀dẹ ọkùnrin tẹ́ pé ó mú páàsì ẹlẹ́ni, ìyàwó tiẹ̀ ń fi wọ́n ṣe DP online, wo kígbélé lórí kí ẹjọ́ fàdé bẹ́ẹ̀. Kí obìnrin gbogbo lẹ́tọ̀ọ́ láti máa fi fọ́tò ara ẹ̀ ṣe DP online. Ìyàwó ẹ̀ ò ní tó, kódà kó máa tajà online. Ìyàwó tiẹ̀ lòun tajà online, ó lè jẹ́, ó lè sọ pé tailor lòun, yóò wá gbogbo aṣọ pápátá yóò wá máa wá wọ̀, yóò wá ru ọyàn sókè, yóò wá máa roll, yóò máa jùdí sí kámẹ́rà lójú tiẹ̀. Òun sọ fún wọn pé òun tajà, ó ń yọ olóṣó ṣe mọ ohun tó ń ṣe yẹn lára, because ewu làbọ̀rọ̀ wọṣọ sọ́run fi tajà. Kí ló dé tí òní má ní kí ni ṣé kí ló dé tí ìyàwó tiẹ̀ wá yá èèyàn tí wọ́n máa bá wọṣọ ẹ̀ tó máa sanwó fún? Ṣé kò make profit? Ìyàwó tí wọ́n ti á ní irun lòun ta, yóò wá make up, gbogbo irun ojú ẹ̀ wá dúró bí ojú Pinocchio rẹ̀, ojú ẹ̀ máa yóò wá máa rìn bójúbọ ogun, yóò wá máa jójókújò online nítorí pé lòun polówó ọjà. Àwọn obìnrin tó wà responsible, tó ń lówó lọ́wọ́, tó ń ṣe business online, àìmọye wọn la mọ̀. Ò ní rí fọ́tò wọn yẹn kan online báyìí, ọ̀dà dẹ̀ ń wọlé fún ọ ní ṣẹ́jú ṣẹ́jú. Pedigree ló ń jẹ. Kí lè tí ìyàwó tiẹ̀ ò lè ṣe yẹn? Ìyàwó tiẹ̀ ó sexualize ara ẹ̀ mọ́jà. Ṣé àwọn tó ń lówó jù ẹ lọ, tó ń sọ̀m jù ẹ lọ, tó ní six pack, ìwọ ní ikùn tiẹ̀ yọ gbẹ̀ndú bí ikùn python tó mi antelope yìí. Àwọn ọmọ mi ò ní six pack, wọ́n kàn slide sínú DM ìyàwó ẹ̀ ni, ọjà 150,000, wọ́n lé ọ̀dà mẹ́rin, wọ́n ní ìdí gẹ́gẹ́ ọlọ́run máa fún un jọ. Ìyàwó abẹ́ẹ̀ sí wàá tàṣùkà, àwọn ilé ìtọ́lẹ̀ máa náwó fàlàfòlò báyìí, ó pọ̀ lẹ̀ kó náà sá lọ gbẹnu sí. Wọ́n ṣe máa gbẹnu sóbò ìyàwó tiẹ̀ ni wọ́n máa dùn gbogbo aláná. Ìyàwó ilé ò kì í ṣe mistake, ṣe ṣìnà, wọ́n máa ń plan ẹ̀ ni. So obìnrin tó bá ṣe mistake lọ dóko, tó wá ní òun ṣe mistake ni wẹ́ẹ́ sórí ẹnu tèmi kọ́ ló ti máa gbọ́ pé ìyá tíṣà kú. Sórí ó máa ń da fọkùnrin kí ìyàwó ẹ̀ kó ṣàgbèrè, kó má mọ̀, ẹ̀mí ẹ̀ safe. Àmọ́ ìjọ́ tó o bá mọ̀, tó o bá sọ fún, tó yẹ kó kàn mọ̀ sára, ọ̀tọ̀ nìyẹn o. Àmọ́ tó o bá mọ̀, tó wá jẹ́ kó mọ̀ pé o mọ̀, ikú pa ẹ́ látijọ́ ẹ̀. Tó ṣe jẹ́ kó mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, má sùn lé yẹn mọ́, má jẹ oúnjẹ yẹn mọ́, má bàa lẹ́ni ṣiṣẹ́ mọ́, kó tètè yá, kó ní kálukú máa lọ́lẹ̀ láti bẹ̀, kó dẹ̀ ní proof dání. Ìhun bóbìnrin ìjà láì ní proof o. Wò ó, jẹ́ kí wọ́n fi Lárúbáwá gbòbó ń di tiẹ̀ ẹ̀ bóyá àfa kan ní ìlànà kan ló ń dọ́gbọ́n ṣe àwòsùn láṣàgà fúnra yẹn, tó ń ṣe bẹ́ẹ̀ ni pé òun èèyàn alágídí pẹ̀lú jàlámẹ́ àárọ̀ òṣì àti láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù tó máa ń wé káàkiri ìlú yẹn, kí wọ́n lọ gbóbò lẹ́fun, wọ́n gbòbó ń di ẹ̀, Wò ó, àṣírí kò gbọ́ kó yọ ẹ̀dó bó ń bò já mọ̀ á padà mọ̀ náà ní àìmọye yín lórí TikTok tàti àṣírí. Sórí bókò ní Kùránì, Muhammadu kọ́ ló mú ìrun kíkí wá. Àwọn tó ń bọ oòrùn ní Mẹ́kà láyé ìgbà yẹn, wọ́n ń pè wọ́n ní Sabian, àwọn ni wọ́n mú ìrun kíkí wá o. Kí Muhammadu tó lọ jí lọ́dọ̀ wọn, ní tí n bá sọ tó bá ṣọ́ọ̀kì yín, lọ máa wo àwọn fídíò tí mo tó ṣe látẹ̀yìn wá, ó wà ń bẹ̀. Èmi ò ń sọ̀rọ̀ láì lẹ́rìí, ẹ̀rí láti inú Kùránì àtàdísì ni. Wọ́n ti ń ṣe kí ni àwọn Sabian, wọ́n ti ń kírun kí Muhammadu tó dé. Kódà Muhammadu bá wọn ṣe ẹ̀sìn Sábíà àti Hunafaha. Wọ́n bèèrè lọ́wọ́ àáfà onírànú 1000 akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà tó ṣe wo díbí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́ tó máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tó máa ru gbogbo bọ́bẹ̀ Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù káwọn. Bèèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn wo ni Sabuhan wà Hunafaha? Sabuhan ọ̀tọ̀, Hunafaha ọ̀tọ̀, pé àwọn wo nìyẹn? Ẹ̀sìn tí Muhammadu ń ṣe lójú ayé ẹ̀ lélẹ́yìí, ẹ̀sìn yẹn náà ni ẹ̀sìn ìmàle yìí, torí pé Muhammadu fẹ́ gbàjọba lọ́wọ́ àwọn tó ń ṣe ìjọba ńgbà yẹn, ló lọ́ọ́ fi recruit àwọn òkìbí tiẹ̀, àwọn iṣan kọ́kọ́, àwọn ẹrú kú bíi tiẹ̀, ló wá kógun wọ̀lú, ló wá lé ogun arábí yẹn pa, àwọn tó máa pa ọkọ́ta làwọn Èkìtì lóhùn, àwọn tó máa ṣálápá ṣálẹ́sẹ̀ dóńbú dànù ni Muhammadu fi wá gbàjọba. So bí Muhammadu ṣe wá rin gbogbo ìrìn àjò yìí, òun ni compilation of Quran. Ìrìn àjò Muhammadu lásán ni, kò sí nǹkan méjì, kò sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Allah kankan, torí ayatul Quran kò ní sọ̀kalẹ̀ tí kò ní ní sábàbù nùsùl. Sábàbù nùsùl ẹni tó ṣokùnfà tó fi sọ̀kalẹ̀. Àáfà ò ní ever tú Quran débi pé ó máa fi tẹ̀fsírì tú Quran ní tí ò bá ní favour wọn. Wọ́n máa sọ fún ẹ pé ó dọ̀ ìfù yẹn, ayànú Quran, wọ́n máa sọ pé ó dọ̀ ìfù, nítorí pé kíni? Wọ́n máa sọ pé ìwọ ń tu lọ́nà tó bá gbàgbọ́ tiẹ̀ mu, tó ń against ìgbàgbọ́ tàwọn, nítorí pé wọn ò ṣàfẹ́ kó lo ọpọlọ ẹ̀. Muhammadu kan ló mú Ìsìláàmù wá. Gẹ́gẹ́ mo ṣe sọ, àwọn tó ń bọ oòrùn nílùú Mọ́kà, Sábíà ló ń pè wọ́n. Àwọn ni wọ́n ń kírun wákàtí 5 lójúmọ́, wọ́n ń ṣàlùwàlà, wọ́n ń gbé kọ́mọ̀, wọ́n ń pèrun, gbogbo nǹkan, wọ́n ń gbààwẹ̀, wọ́n ń yan sàká. Gbogbo nǹkan tí Muhammadu ṣe pápátá lọ ti ń ṣe kí Muhammadu tó dé. Quran dẹ́fìdí ẹ̀ lọ́lẹ̀ pé Muhammadu ni mùsùlùmí àkọ́kọ́. Ìyẹn wá túmọ̀ sí wípé kódà kó máa bọ Ṣàngó, kó máa bọ Ọya, kó máa bọ Ọbalúayé, kó máa bọ Ọbàtálá, anything tó bá ti ń bọ nínú ìran tiẹ̀, tó jẹ́ pé ìran babaláwo bàbá ẹ tó ń ṣe ní orò ìdílé yín, òòṣà léyìn ló ń bọ, ìtọ́ pè ní mùsùlùmí nìyẹn. Má jẹ́ kí àáfàá kọ̀ọ̀kan sọ fún ẹ pé Ìsìláàmù ni ìjẹ́ mùsùlùmí ni kí ẹ máa kírun, kí ẹ máa gbà, kí ẹ máa yan sàká. Irọ́ ni o. Orò ìdílé àwọn kan nìyẹn, àṣà àti ìṣe àwọn ìran kan nìyẹn. Nǹkan tó o bá ń ṣe lóró ìdílé ẹ, Ògún ni o, Èṣù tó ń bọ ní gbogbo nǹkan tó jẹ́ mùsùlùmí gangan nìyẹn. Àmọ́ torí pé wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ tiẹ̀, wọ́n máa sọ fún ẹ pé ṣíríkù ni, torí pé Lárúbáwá ni Kùránì wá, ìwọ òmọ̀túmọ̀ ẹ̀. Wọ́n wà máa fi brainwash ẹ̀, wọ́n máa sọ àwọn ọmọ yín lórúkọ mùsùlùmí, wọ́n máa pa orúkọ yín rẹ́, wọ́n máa da jẹ̀lẹ̀ bábà bá ọmọ yín lórí, wọ́n máa pàṣà yín rẹ́, wọ́n máa sọ pé Ọ̀rúnmìlà ọ̀dà kọ́ lọ kọ́ pẹ̀lẹ́ dànù, wọ́n máa sọ pé Ògún ọ̀dà ẹ̀yẹ bọ́ mọ́, nítorí pé wọ́n mọ̀ pé tí wọ́n bá lọ bẹ Ògún lọ́wọ́ ẹ̀ sáwọn, yóò pa àwọn dànù ni. Èṣù ó ṣe àwọn ni tó bá bẹ Èṣù lọ́wọ́ ẹ̀ sí wọn, wọ́n máa yọ yín kù nídìí àwọn kan yìí. Ilẹ̀ yìí lọ́wọ́ fẹ́ gbà, wọ́n wá jọ lórí. Kí ló fà á tẹ́ pé gbogbo àwọn tó ń píríṣì ọ̀rọ̀ Ìsìláàmù fún yín lónìí, Fúlàní ni wọn? Kí ló rò pé ó fà á? Mo ti sọ bọ̀, má jẹ́ kí n repeat ara mi. Kí ló rò pé ó fà á? Wọ́n ń position ara wọn láti jẹrú, láti kó yín lẹ́rú nìyẹn. At least ìwọ tó lọ jókòó síbi kan bíi àlòmọ́jìrì tí àáfà ọ̀lẹ alápátírín kan ọ̀lẹ kan bí ó ṣẹ̀ṣẹ̀ ọwọ́ méjì tán, ọwọ́ mẹ́ta kan ló ní òtẹ́ ìtàn lọ́jẹ̀sí tó ti ṣe tó wá sọ̀kalẹ̀, a máa ṣe bí ọ̀lẹ bẹ́ẹ̀ ni pé òun dá kan mọ̀. Àwa dúró sí, àwa jókòó alẹ́, òun ṣe wá sí fún gbogbo ẹ̀yin èèyàn. Ìwọ pẹ̀lú gbogbo ìjẹ́ professor tó tó kàwé tó wọn náà lọ jókòó, ọ̀lẹ kan tí ò ní làákàyè yóò máa fi brain ẹ̀ ṣeré. Ṣé kò ti jẹ́ leader yín bẹ́ẹ̀ tẹ̀yìn fi lọ ń jókòó dé èèyàn kó wá sọ̀rọ̀ fún yín? Ó gbọ́n jù yín lọ nìyẹn, ó ń brain wash yín ni. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo atótónu tí mo ṣe léyìn, tó bá ti wùn ẹ́, tó bá ti kúrò ń bíbà, tún gba péjì àwọn Fúlàní lọ, kó lọ máa líìkì àsì wọn. Àrọ́mọdọ́mọ èmi àti ẹ á padà ṣẹrú fún àrọ́mọdọ́mọ tiwọn náà ni, torí pé kíni? Àwọn Fúlàní yẹn wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀. Àwa Yorùbá náà a nílò láti padà wá sílé. Ẹ jẹ́ kí a lo ọpọlọ wa. Ẹ̀sìn máa lé, ẹ̀sìn máa lé yìí ni wọ́n fi ń da àárín wa rú. Àlùalá kíákíá kíákíá, àlùalá mọ́sámọ́sá, àlùalá kébékébékébé. Ẹ má ṣàfihàn jọ̀mọ́ ẹgbẹ́sẹ̀ lẹ́ o. Àti fẹ́ gba àwẹ̀ Rọ̀mọ́dọ́nù tán báyìí, àti ń dúpẹ́ lọ́wọ́ Allah o. Ọmọ òyànkú, ìyàwó òyànkú, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ wa. À ń jẹun láyọ̀, à ń wọlé gọ̀lọ̀, à ń jáde gọ̀lọ̀.
Ọ̀rọ̀ wọ òdojúrú, àdúpẹ́ lọ́wọ́ àlá o. Àlọ́ àlá mọ́sá mọ́sá mọ́sá, àlọ́ àlá kíbíkíbíkíbí kíákíá jọmọ́, ẹ má ṣàfihàn gbẹ́sẹ̀ ńlẹ̀ o. Ọ̀gbẹ́ni yìí tó tóbi ńgbà yẹn, ńgbà táwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wá rú báyìí ní tí ó rí pé ó wá ń sọ̀n báyìí. Gbogbo ìtàn yẹn tó lọ́pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó a máa rùkú báyìí, wà á ti làágùn sí gbogbo tán, gbogbo òdì tó ti rí pé ń sìn pé o ti lálàáfíà rẹ̀, rí pé àwẹ̀ dá lára ẹ o, o ti rógun àwẹ̀ bẹ́ẹ̀, o ti gba àwẹ̀. So máa dúpẹ́ lọ́wọ́ Allah pé ó gbé àwẹ̀ lé ẹ lọ́wọ́. Ṣé pé benefit wà nínú Islam? Gbàtà máa ń sọ fún àwọn èèyàn pé kí ni Islam is the way, wọ́n máa sọ pé Islam ò dáa. Òjíṣẹ́ ńlá wa Muhammadu sallallahu alaihi wasallam, ó mọ̀ pé àwẹ̀ dáa, pé tó bá gbá àwẹ̀, ó jò gbogbo àràmù tó ti jẹ yóò kúrò lára ẹ̀. Torí pé ìwọ bàbá àdínní sí bó ṣe ń wọlé bọ̀ sí mọ́ṣáláṣí ń sìn, omi hẹlẹhẹlẹ, gbogbo ẹ̀kẹ́ ẹ ti papò, ọrùn ẹ ti gùn bọ́rùn àgé àlọ́ àlà ṣòkò handsome báyìí. Àlọ́ àlá kíákíá kíá, àlọ́ àlá mọ́sá mọ́sá mọ́sá, àlọ́ àlá kébékébé, ẹ má ṣàfihàn yọmọ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Ẹ̀yin ọlọ́kadà lẹ́nìí, ẹ tètè mọ̀ ara yín, ẹ tètè jókòó sẹ́yìn. Ìwọ tó bá mọ̀ pé mọ́tò ló gbé wá sí mọ́ṣáláṣí, sáfù wájú ni. Ìwọ tó bá gbé Lexus wá, sáfù wájú. Ìwọ tó bá gbé Benz wá, sáfù tó tẹ̀lé. Ìwọ tó bá gbé Toyota wá, sáfù tó tẹ̀lé. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ọlọ́kadà, kẹ́yìn tó sẹ́yìn pàpàtà, àwọn tó bá fẹsẹ̀ rìn káwọn tó sẹ́yìn yín lọ́hùn. Àlọ́ àlá mọ́sá mọ́sá mọ́sá, àlọ́ àlá kébékébé, àlọ́ àlá kíá mọ́sá. Torí pé kí ni, tí a bá fẹ́ gbowó dásítọ̀ lọ́hùn, dásítà láà, sáfù wájú láti bẹ̀rẹ̀. Àwọn ìtọ́ àwọn wájú ìlú lówó gidi lọ, àmọ́ ẹ̀yin akúṣẹ̀ ni ẹ máa lọ sọ́wọ́ ẹ̀yìn. Sáfù lílàì, sáfù lílàì, bàbá àdínní, ẹ̀yin là ń dúró dé o. Àlọ́ àlá yín tó ti já báyìí, ẹ tètè wọlé o. Sáfù lílàì, sáfù lílàì. Ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba, káfẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ẹ má jẹ́ kí ṣètọ́nù jókòó ráyè jókòó sáàrin yín o. Ibi tó bá ti dùn ní ṣètọ́nù máa ń wá o. Má jẹ́ kí ṣètọ́nù rápálá kó wọ àárín wa o. Má jẹ́ kí ṣètọ́nù da àárín wa rú o. Ẹ fẹsẹ̀ yín kẹsẹ̀ yín, kẹfẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní fóònù dání, ẹ gbá fóònù yín sí silent o. Ìkọ́ ọmọ lápapọ̀ ṣẹlẹ̀ láìláì ilẹ̀ ṣẹlẹ̀ àwọn rasulullah ayala salat alfalai kọ̀ọ̀kọ́ salat lápapọ̀ la ilaha illallah, la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Àníyàn, Allahu akbar. Ẹgbẹ́, ẹ jẹ́ ká gbé ọwọ́ pàǹpà bí ọwọ́ àlá yẹn méjì, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ́ etí wa. Allah ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim, pẹ̀lú orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé. Arrahmanir rahim, aláàánú, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim, tọ́ wa sọ́nà tòótọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kì í ṣe àwọn tí inú rẹ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Yẹn àwọn wo? Ìyẹn àwọn Yehudi àtàwọn Nasara, àwọn Júù àtàwọn Christian. Àmín, àṣẹ. Surat African sí Surat Tauba, immunity, ìyẹn àṣegbé, ó jẹ́ Quran 9:23. Yá ayọ́ alladhina amanu la tattakhidhu aba'akum wa ikhwanakum awliya'a in astahabbu al-kufra ala al-imani wa man yatawallahum minkum fa ulaika humu zalimun. Ìwọ tó bá jẹ́ onígbàgbọ́, tó jẹ́ ìmàle, ẹrú àlá, ẹrú Muhammadu, ẹrú Sáúdí, tó bá nígbàgbọ́ pé àlá ń bẹ, iná wà, àlùjánnà wà, pé kí ni kó má ṣe yan àwọn òbí ẹ ní ẹni àgbára lé, ẹni alábàáṣe, ẹni à ń fọ̀rọ̀ lọ̀, ẹni à ń mú lóbìí, ẹni à ń bọ̀wọ̀ fún, ẹni à ń pọ́nlé, ẹni à ń yẹ́ sí, ẹni à ń kẹ́, ẹni à ń gẹ̀, ẹni à ń bá ṣe. Má ṣe mú àwọn òbí ẹ ní àwọn wọ̀nyí tó bá jẹ́ pé kí ni wọ́n bá kí ṣe ìmàle bíi tiẹ̀. Nítorí pé kí ni, tó bá kan tí gbọ́ ìṣẹ́bọ, tó lọ ṣèfẹ́ inú ẹ, tó lọ mú àwọn òbí ẹ ní ọ̀rẹ́ ayò tí wọ́n ń ṣe ìmàle, tó lọ mú àwọn ọmọ ìyá ẹ ní ọ̀rẹ́ ayò tí wọ́n ń ṣe ẹlẹ́sìn ìmàle, á inú iná Jahannama ló ń lọ. Nítorí pé kí ni, Allah ò ní foríjì ẹ̀. Súrà tó kàn ní Suratul Baqara, màálù ló ń jẹ́ Baqara, ó jẹ́ Quran 2 verse 256. La ikraha fi ddini qad tabayyana rushdu minal ghayyi faman yakfur bitaguti wa yu'min billahi faqad istamsaka bil urwati al-wuthqa la anfisama laha wallahu sami'un alim. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ má ṣe ṣe kí ni, ẹ má ṣe fagídí wọ́ àwọn èèyàn sínú ẹ̀sìn tí wọ́n bá ń ṣe lẹ́sìn yìí, nítorí pé kí ni, òótọ́ máa ń fojú hàn. Òótọ́ lẹ gbé dání, irọ́ làwọn gbé dání, irọ́ ti fojú hàn. Nígbà tẹ́yin bá ti ṣe eléyìí, nínú àwọn kan ó máa kúrò nínú ẹ̀sìn irọ́, wọ́n á máa darapọ̀ mọ́ yín, torí pé kí ni, wọ́n rí ìfẹsẹ̀múlẹ̀ ṣinṣin lára yín. Wọ́n dẹ̀ rí i pé Allah lẹ bá dúró, nítorí pé kí ni, Allah ló gbọ́ gbogbo nǹkan, Allah lẹ ló mọ gbogbo nǹkan. Èyí tó tún kàn ní Súrátà Tauba, immunity, àṣegbé ló ń jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ Quran 9 verse 14.
Qatiluhum yu'adhibuhumullahu bi'aydikum wa yukhzihim wa yansurukum alayhim wa yashfi sudura qawmin mu'minin. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ máa bá wọn jà, kẹ máa pa ní pípa, kẹ máa ṣá ní ṣíṣá, kẹ máa gún ní gígún, kẹ máa gé ní gígé. Ìyẹn àwọn wo? Àwọn tí wọn bá nígbàgbọ́ nú àlá Mọ́mọ́dù, àdìsí Kùránì Saudi, tí wọn nígbàgbọ́ pé iná wà ní ìjọba ìdàlẹ̀kẹ́ àmọ́, tó wọ́n dẹ̀ nígbàgbọ́ ìgbé àlùjọ náà wà, kẹ wá máa gbá wọn mú, kẹ máa hàn wọ́n léèmọ̀, kẹ máa jẹ́ kí ẹ̀jẹ̀ wọn máa ṣàn látọwọ́ yín báyìí, nítorí pé àwa Allah máa jẹ́ kó rọrùn fún yín láti borí wọn. Àá wàá dójú tì wọ́n, wọn ò wá ní ní alágbẹ́kẹ̀lé kankan. Àti kàtán Allahu Akbar, ẹ jẹ́ ká rúkú. Sọ́wọ́n rẹ̀ sí ọbẹ̀ mi, sọ́wọ́n rẹ̀ sí ọbẹ̀ mi, sọ́wọ́n rẹ̀ sí ọbẹ̀ mi. Sẹ̀mẹ́lá mẹ́rẹ́mẹ́dá, ẹ jẹ́ ká gbórí sókè. Allahu Akbar, ẹ jẹ́ ká sujud. Sọ́wọ́n rẹ̀ fàgẹ̀fẹ̀, sọ́wọ́n rẹ̀ fàgẹ̀fẹ̀, sọ́wọ́n rẹ̀ fàgẹ̀fẹ̀. Allahu Akbar, ẹ jẹ́ ká jókòó. Allahu Akbar, ẹ jẹ́ ká sujud. Sọ́wọ́n rẹ̀ fàgẹ̀fẹ̀, sọ́wọ́n rẹ̀ fàgẹ̀fẹ̀, sọ́wọ́n rẹ̀ fàgẹ̀fẹ̀. Allahu Akbar, ẹ jẹ́ ká dìde sókè, ká gbọ́ wa pàǹpà yẹn méjì, ká gbé sẹ́gbẹ̀ẹ́ tí wa. Allah ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim, pẹ̀lú orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi Rabbil Alamin, gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé. Arrahmanir Rahim, aláàánú, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim, tọ́ wa sọ́nà tòótọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe àwọn tí inú rẹ kò dùn sí, tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Ìyẹn àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rà, àwọn Kírísítẹ̀nì àtàwọn Júù. Àmín, àṣẹ. Súrà tàbákà ń sìn ní Súrà Al-Imran, that is the family of Imran. Ó jẹ́ Quran 3 verse 28. La yattakhizil mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minina wa man yaf'al dhalika falaysa minallahi fi shay'in illa an tattaqu minhum tuqatan wa yuhadhdhirukumullahu nafsahu wa ilallahil masir. Ìwọ tó o bá mọ̀ pé kí ni o jẹ́ onígbàgbọ́ òdodo, tó nígbàgbọ́ náà Allah Muhammadu àtọjọ́ kẹyìn, má ṣe wá alábàáṣe nínú ẹni tó bá ń ṣe lẹ́sìn ẹ̀. Mùsùlùmí lọmọ ìyá mùsùlùmí. Ẹni tó bá ti ń ṣe mùsùlùmí, máa lejú sí i, máa jẹjú ẹ̀, máa wùwà ká sí i, máa ràn, máa ba tiẹ̀ jẹ́, máa jẹ́ lẹ́yìn ẹsẹ̀, máa hàn léèmọ̀, máa gé tiẹ̀ wẹ́wẹ́wẹ́wẹ́, máa dìtẹ̀ mọ́, nítorí pé kí ni kò ń ṣe lẹ́sìn tiẹ̀, kò nígbàgbọ́ nínú Allah tó nígbàgbọ́ nínú èyí. Ìkìlọ̀ ni eléyìí fún yín láti ọ̀dọ̀ èmi Allah tó mọ gbogbo nǹkan, tó rí gbogbo nǹkan. Yìí tí bá sọ fẹ́ni kò gbọ́ o. Tó o bá lọ ṣèṣì lọ yan alábàáṣe nínú ẹni tó ṣe ìmàlẹ́ bíi tiẹ̀, à òfò ní láyé, òfò ló máa padà ṣe lọ́run. Àyàfi tó bá jẹ́ pé ọgbọ́n àti tú wọn jẹ ni, àbí ọgbọ́n àti gba nǹkan lọ́wọ́ wọn, àbí ọgbọ́n àti bà tiwọn jẹ́, ọgbọ́n àti gbalẹ̀ lọ́wọ́ wọn, ọgbọ́n àti fẹ́ wọn lọ́mọ, ọgbọ́n àti gba contract lọ́wọ́ wọn, ọgbọ́n àti hàn wọ́n léèmọ̀. Ìgbà yẹn nìkan ló lè bá wọn ṣe. Àmọ́ kó o máa mọ̀ o lọ́kàn ara ẹ̀ pé èmi Allah ń kìlọ̀ fún ẹ pé má jẹ́ kí ọ̀rẹ́ tó fẹ́ bá wọn ṣe dénú. Pé kí ni tó bá lọ kọ tí ìgbọ̀n ìṣẹ́bọ, ìjìyà èmi Allah inú iná bòlàbòlà ní, má kọjá àyè ara ẹ. Súrà tá a fẹ́ kà sí ní Súrà Tàwọ́bà, ìmúnitì àṣegbé, ó jẹ́ Quran 9 verse 5. Faiza ansalakha al-ashhuru al-hurumu faqtulu al-mushrikina haythu wajadtumuhum wakhuzuhum wahsuruhum waqi'udu lahum kulla marsadin fa in tabu wa aqamu salata wa atu zakata fakhallu sabilahum inna Allaha ghafurur rahim. Ní kété tí Rọmọdán tá a wà nú ẹ̀yìn bá ti kọjá pẹ́rẹ́, ẹ bẹ̀rẹ̀ sí pa ní pípa, ẹ bẹ̀rẹ̀ sí kun ní kíkun, ẹ bẹ̀rẹ̀ sí gé ní gígé. Ìyẹn àwọn wo? Àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kírísítẹ́nì. Nítorí pé kí ni? Ọ̀ṣẹbọ ni wọ́n. Gbogbo ọ̀nà ni kẹ́ máa dènà dè wọ́n, kẹ́ máa gbá wọn mú, kẹ́ máa gé wọn lápá, kẹ́ máa gé wọn lẹ́sẹ̀, kẹ́ máa gbé ọ̀bẹ lé wọn lọ́rùn. Àṣẹ èmi Allah lélẹ̀, èmi Allah yóò wá mú rọrùn fún yín láti rí wọn lọ dènà dè, láti bà tiwọn jẹ́. Àmọ́ o, àmọ́ o, àmọ́ o, tẹ́ ẹ bá gbá wọn mú, tó bá tètè ju tọwọ́ ẹ lẹ̀, tó sọ pé onígbàgbọ́ náà Allah àti Muhammadu, ẹ fi wọn lọ́rùn, òun dẹ̀ máa kírun, òun máa gbààwẹ̀, òun máa yan sàká. Ẹ fi wọn lọ́rùn lẹ̀, ẹ má ṣe nǹkan kan fún wọn. Ẹ wá mú wọn sábẹ́, ẹ sọ wọn dẹrú, ẹ wá máa kọ́ wọn bí wọ́n ṣe máa ṣe ẹrú Allah, tí wọ́n dẹ̀ máa wá san owó ẹ̀mí fún yín, owó ẹ̀mí pé ẹ̀dẹ́ẹ̀mí ẹ̀sìn jọ́ kínní àná tẹ́ ẹ̀ fi pa. Allah láláforíjì, Allah dẹ̀ ni aláàánú jùlọ. Súrà tó kàn ní Súrà tó Yunus, that's Quran 10 verse 7. Kí ló sọ? Ní wàlíkúlì ummati rasulu fàìsájà àròsúlùhùn kúdíyà bainahum biliqisti wa hum la yuslamun. Fún gbogbo ìdílé kọ̀ọ̀kan, ìran kọ̀ọ̀kan, ẹbí kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan ni àwa Allah rán òjíṣẹ́ sí. Tí òjíṣẹ́ wọn bá wá dé, yóò ṣe ìdájọ́ láàárín wọn láìsí ìyànjẹ. Ìwọ tó o bá jẹ́ Tápà, Allah ti rán òjíṣẹ́ sí ẹ. Ìwọ tó o bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, olójíṣẹ́ tiẹ̀. Ọmọ Mọ́kà, olójíṣẹ́ tiẹ̀. Ọmọ Japan, olójíṣẹ́ tiẹ̀. Ọmọ Kenya, olójíṣẹ́ tiẹ̀. Americans, olójíṣẹ́ tiwọn. Tí òjíṣẹ́ yín bá wá dé, yóò wá ṣe déédéé dọ́gbadọ́gba láàárín yín, yóò máa ṣèdájọ́ òdodo. Èmi Allah ò ní rán òjíṣẹ́ kan sí ẹ nínú ìlú tiẹ̀, àyàfi tó máa sọ èdè ẹ nínú ìlú ẹ, tí ó bá wá ṣèdájọ́ fún ẹ nínú ìlú yín. Àti kàtán. Allahu akbar, jẹ́ ká rùkú. Subhana sábàmdì, subhana sábàmdì, subhana sábàmdì, sẹ̀mẹ́lá mọ́nàmídà, jẹ́ ká gbórí sókè. Allahu akbar, jẹ́ ká sujud. Subhana fàkìfẹ́lẹ́, subhana fàkìfẹ́lẹ́, subhana fàkìfẹ́lẹ́. Allahu akbar, jẹ́ ká jòkó. Allahu akbar, jẹ́ ká sujud. Subhana fàkìfẹ́lẹ́, subhana fàkìfẹ́lẹ́, subhana fàkìfẹ́lẹ́. Allahu akbar, jẹ́ ká jókòó kàkàtáyà. Àtàyàtò lillahi, àsàkíyàtò lillahi, àtọ́yìbàtò salawatu lillahi, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ̀ka sálámù sọ́tún. Assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà Allah fún yín. Assalamu alaykum wa rahmatullahi sápò òsì, àlàáfíà Allah fún yín bákan náà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah hamda, Alhamdulillah shukura, Alhamdulillah rabbil alamin. Ìrun Jímọ̀ òun la ti kí tán yìí, òun ni Jímọ̀ tó gbẹ̀yìn nínú Ramadan. A dúpẹ́ lọ́wọ́ Allah wípé a bẹ̀rẹ̀ Ramadan yìí ní pẹ̀lú bísímìláì. A fẹ́ fi alihamudulilayi parí Ramadan yìí. So gbogbo àwẹ̀ wa bó tá a ti gbà, Allah ò ní ìdálúwa ń gbáyà o. Gbogbo ìrun wa tá a ti kí, ànífara gbolẹ̀ lásán o. Iná jahannama ká aláàṣọ wa ń bẹ̀, ìyà ayé, ìyà àlìkíyàmọ̀, kọ́lọ́run kárí aláàṣọ wa ń bẹ̀ o. Dá sí tọ́lọ́run ló kàn báyìí. Oní 10 million, oní 5 million, mọ́ṣáláṣí wa gẹ́gẹ́ bí a ṣe mọ̀, a fẹ́ tún kọ́ o. Mọ́ṣáláṣí wa ti ń jò, 2.5 million láṣìírí nínú 50 million o. Kó tó di pé èmi àfa ẹgbẹ̀rún kan tó bẹ̀rẹ̀ sí máa kọ́wọ́ bowó mọ́ṣáláṣí débi pé máa ẹ̀ǹbẹ́sù owó, ẹ tètè wá dáwó sí kí a lè bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí báyìí o. Òjò ti fẹ́ dé báyìí nísìn, òjò máa bẹ̀rẹ̀ sí fẹ́ wọlé o. Kó wá di pé tá a bá ń kírun Jímọ̀ lọ́wọ́ lòjò máa fẹ́ wọlé, tí òjò pa wá nípakúpa, nà wá nínàkúnà padà lọ́lé o. Ìwọ ní 10,000, oní 50,000, 100,000, ó bá máa commit crime kò kan èmi àfa ẹgbẹ̀rún kan. Ṣàgbówó wa, owó lèmi bá ní business. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó bá ti ṣẹ̀, Allah àforíjì ẹ̀, nítorí pé ojú ọ̀nà Allah ló wá nà sí o. Gbà tó rówó yẹn, ò kó lọ club, kò lọ máa tanná wọlé, ò lọ kó lọ lé olóṣó, kó bá lọ dóbò kiri. Ilé Allah ló kó wá, tó yẹ pé ilé Allah ló ṣe pàtàkì jù ẹ. Allah ló lóore jùlọ, Allah ló lọ́wọ́ gbogbo nǹkan, Allah sọ ẹlẹ́sàn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, gbogbo verse àkàlẹ́ kan ń rán wa létí wípé kí ni àwọn òbí wa tí ò bá ń ṣe ẹlẹ́sìn wa, ká má bá wọn ṣe. Àwọn ọmọ ìyá wa tó bá ń ṣe ẹlẹ́sìn wa, ká má bá wọn jà. Ní kété tí Rọ̀mọ́dán bá ti kọjá, ká bẹ̀rẹ̀ sí ń lọ dènà dè àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kírísítẹ̀nì. Àwa mùsùlùmí, má yẹ ká gbàgbé o. Ní kété tí Rọ̀mọ́dán bá ti lọ tán báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pa ní pípa, gé ní gígé, gún ní gígùn àwọn oníṣẹ̀ṣe àtàwọn Kírísítẹ̀nì o. Nítorí pé kí ni bí Allah ṣe kọ́ wa lélẹ̀, ihun tí Allah mú bọ̀ wá fúnlẹ̀ káàrọ̀ ṣe lé, ihun tí ṣẹ̀ríà mú bọ̀ wá fún wa lélẹ̀, reality ìgbésí ayé wa lélẹ̀, tá a bá gba ṣẹ̀ríà láàyè. Èyí tá a wí lẹ́nìí, Ọlọ́run níṣẹ́ láàyè ọmọ fún wa, àwa la máa wá, ẹ̀ la máa bá ọ. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu 'anna waghfir lana warhamna anta mawlana fansurna 'alal qawmil kafirin. Rabbana atina fid dunya hasanatan وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.